ALF Yorùbá TV.
Èdùmàrè yóò máa pa wá mọ́ kúrò lọ́wọ́ aburú gbogbo lórílẹ̀ àlàyé. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àsìkò ọ̀hún. Àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ fún ti àkókò yìí, níbi tí orí ti kó ogunlọ́gọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama kan yọ kúrò lọ́wọ́ ikú òjijì lásìkò tí ilé ẹ̀kọ́ wọn tó ya wó lulẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. A máa jọ ṣiṣẹ́ papọ̀, a sì máa rí i dájú pé a gba àwọn agbègbè táwọn agbésùmọ̀mí bandits tó ti gbà lọ́wọ́ àwọn aráàlú kalẹ̀ láìpẹ́ yìí o. IGP Ọlátúnjì Dìísù ló sọ àsọyán ọ̀rọ̀ yìí fáwọn olùgbé ìpínlẹ̀ Kwara. Ó mà ṣe o, arábìnrin táwọn agbébọn tó jí gbé ní agbègbè Kwara láìpẹ́ yìí ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé lẹ́yìn tí ìròyìn jáde pé wọ́n fi tipátìkúùkù bá ọ̀dọ́bìnrin náà láṣepọ̀ títí tó sì fi ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì. Lágbọn tòṣèlú, gómìnà ìpínlẹ̀ Zamfara náà ti fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ báyìí, ó sì ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Kíni tó rí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́? Àlàyé ń bọ̀ láìpẹ́ yìí. A máa dúpẹ́ o, a dúpẹ́ pé òkun. Àjọ Civil Defence ti tiẹ̀ bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn agbébọn pẹ̀lú ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró tí wọn kò dín ní 16 ní ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Edo. Sheikh Gumi ti sọ̀rọ̀, ó ní òun nìkan kọ́ ló ń dá àwọn agbésùmọ̀mí àtàwọn bandits orílẹ̀-èdè Nàìjíríà mọ̀, ṣùgbọ́n àwọn ìjọba àti àwọn emir tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú, gbogbo wọn náà jọ dá àwọn agbésùmọ̀mí ọ̀hún mọ̀ délédélé, kì í sòun nìkan olùmọ̀ wọn. Gumi ló ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti fọ ara rẹ̀ mọ́. Ọwọ́ pálábá àwọn oníṣẹ́ láabi yìí tó ti ṣẹ́gi ní ìpínlẹ̀ Kwara. Níṣẹ́ làwọn agbébọn tún padà sí ìlú Eruku láti lọ́ọ́ rè ṣọṣẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn, ṣùgbọ́n ọwọ́ tẹ mẹ́rin nínú wọn nígbà táwọn tó kù tán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV yáyìn láti yà lárọ̀ tí ọ̀tá sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jí ìkíwá wípé ká máa mú wá sojúmọ́ máwòrán yóò jọ máa jọ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ́tí gbà látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa sì sọ lójú eegun rẹ̀. Mo ní ìpínlẹ̀ Èkó láti kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí. Ogunlọ́gọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ ọ̀hún lórí kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì lásìkò tí ilé ìwé wọn tó ya wó lulẹ̀. Ilé ìwé girama tó ń bẹ ní agbègbè tó pè ní Àgùdà Ọgbà, ìpínlẹ̀ Èkó, ó ní ìjàmbá náà ló ti wáyé lọ́jọ́ kẹsàn-án oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé àti tó fojú hàn nínú fọ́nrán náà, níṣẹ́ náà ní àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ nílé ẹ̀kọ́ girama ọ̀hún wọ́n ti ń fura mọ́, wọ́n sì ti ń kẹ́fín pé ilé ẹ̀kọ́ wọn náà ó ti ń yin jẹ, ètò tí ń fún wọn ní àpẹẹrẹ. Ní kété ni wọ́n tètè kó àwọn akẹ́kọ̀ọ́ jáde àtàwọn olùkọ́ àtàwọn tó jọ ń ṣiṣẹ́ papọ̀ nílé ẹ̀kọ́ ọ̀hún. Kò ju bí ìṣẹ́jú 3 tó kó àwọn ènìyàn náà jáde kúrò nílé ẹ̀kọ́ náà, ó ní ilé ẹ̀kọ́ náà déédéé wó lulẹ̀. Àmọ́ a dúpẹ́, ẹnikẹ́ni kò fi ara pa débi tí ìjàmbá náà yóò gbẹ̀mí ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ làwọn aláṣẹ ní ìpínlẹ̀ Èkó wọ́n ti wá dá sí ọ̀rọ̀ ọ̀hún. A máa jọ ṣiṣẹ́ papọ̀, a sì máa rí i dájú pé a gba àwọn agbègbè táwọn bandits tá ti gbà lọ́wọ́ wa, a máa gbà kalẹ̀ láìpẹ́ yìí. IGP Ọlátúnjì Dìísù ló sọ àsọyán fáwọn olùgbé ìpínlẹ̀ Kwara lánàá tí ń ṣe ọjọ́ kẹsàn-án inú oṣù kẹta ọdún tá a wà yìí. Ó ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP Ọlátúnjì Dìísù, ló ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara láti mọ ohun tí ó ń ṣẹlẹ̀ lágbọn ètò ààbò ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ lọ ilé lọ sí ọ̀dọ̀ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tá ti jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lágbọn ètò ààbò ní ìpínlẹ̀ Kwara. Lásìkò tó ń bá wọn sọ̀rọ̀, ibẹ̀ ló ti ṣe náà rẹ̀ wípé òun wá sí ìpínlẹ̀ Kwara níbi oṣù kan sẹ́yìn, tó ń sì lo oṣù kan gbáko ní ìpínlẹ̀ ọ̀hún láti lè mọ tí ń ṣẹlẹ̀ lágbọn ètò ààbò ìpínlẹ̀ Kwara. Ó wá ń ṣe ní àlàyé fún àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún wípé wọ́n ti mọ kọ̀rọ̀kọ́dọ̀ ọ̀nà tí àwọn oníṣẹ́ láabi náà tá ń gbà ṣọṣẹ́. Láìpẹ́ láì jìnnà, á sì rí dájú wípé a gba gbogbo ilẹ̀ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán ti gbà lọ́wọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Kwara kúrò ní ọwọ́ wọn. Ó wá ní òun rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún o káwọn jọ fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀, kí wọ́n sì bá wọn kán fi ọwọ́ sowọ́pọ̀ ṣiṣẹ́ papọ̀, kí wọ́n lè jẹ orí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits yìí, torí pé àjòjì ni wọ́n ní ilẹ̀ bàbá wa. Dandan sì ni wọ́n gbọ́dọ̀ fi ilẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ fi sílẹ̀ láìpẹ́.
Ó mà ṣe o, arábìnrin táwọn agbébọn tán jí gbé ní agbègbè Kwara láìpẹ́ yìí ló ti jáde láyé lẹ́yìn tí ìròyìn jáde wípé wọ́n fi tipátìkúùkù bá ọ̀dọ́bìnrin ọ̀hún láṣepọ̀ títí dójú kú. Ọ̀dọ́bìnrin tán pé orúkọ rẹ̀ ní Aminat lásán, tí wọn kò tí ì ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tẹ̀ ń wo àwòrán rẹ̀ lójú mọ́mọ́wòrán yìí, ó ní wọ́n jí gbé ní agbègbè Babalá ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Àmọ́ tí ìròyìn ti padà tẹ̀ wá lọ́wọ́ báyìí wípé níṣe ni ó ti padà jáde láyé, tó sì ti kílẹ̀ ayé wípé ó dìgbò ṣe ní tí wọ́n ní ó ṣokùnfà ikú arábìnrin ọ̀hún. Ó náà ní bá ṣiṣẹ́ náà lẹ̀ pé àwọn oníṣẹ́ láabi tá jí gbé ni wọ́n fi tìpátìkúùkù bá ní àjọṣepọ̀ lákàkà ìmọye ìgbà, ètò padà yọrí sí ikú ọ̀dọ́bìnrin ọ̀hún. Lásìkò tá a fi ń kóròyìn jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Kwara lórí ìjàmbá ọ̀hún ètò ṣe ọ̀dọ́bìnrin náà. Abẹ́ Elédùmarè kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rẹ̀, kó sì bá wa tú àṣírí àwọn oníṣẹ́ láabi amòòkùnsìkà tó ń hu ìwà ìbàjẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Ó dá alágbọn òṣèlú, gómìnà ní ìpínlẹ̀ Zamfara náà ti fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ o, ó sì ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Níṣẹ́ ló ní onídìí pàtàkì tó ń fi ṣe bẹ́ẹ̀ o. Lásìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, àwọn gómìnà gómìnà tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú APC náà ti di 31 nínú àwọn gómìnà tó jẹ́ 30 ta ní ní tó jẹ́ 65 ta ní ní orílẹ̀‐èdè Nàìjíríà, yàtọ̀ sí ti ẹni tó nínú àwọn 36 ta ní ní orílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ni àwọn 31 náà ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí. Ẹni tó jẹ́ tuntun nẹ́rẹ́ tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ọ̀hún, òun náà ni gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawali, níbi tó ti ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Nuhu Anka. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé òun ti ṣe bẹ́ẹ̀ tọ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú lọ láti lè fi ọ̀rọ̀ náà lọ̀ wọ́n, tó sì ti gba ìmọ̀ràn lóríṣiríṣi ètò òun rí dájú wípé ó ṣe pàtàkì fún òun láti fẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Nígbà tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní lásìkò yìí ètò ààbò tó péye gbọ́dọ̀ wà ní ìpínlẹ̀ Zamfara, a sì lè jẹ́rìí àwọn oníṣẹ́ láabi yìí tó ń bá sì wà nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n ní ìfàǹfà àti wàhálà ní gbogbo ìgbà, ètò wọn ní jẹ́ káwọn lè fi ẹ̀dọ̀ sórí òróǹro láti ṣiṣẹ́ tí ìlú ní àwọn fún gangan. Ó ní fún ìdí èyí, a ní láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba òkè láti lè rí dájú wípé wọ́n ṣe ìkúnlọ́wọ́ fáwọn láti gbógun ti àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tándomi àláfíà ìpínlẹ̀ Zamfara láàmú. Bákan náà ló tún wá ní ó ń dúpẹ́ lọ́wọ́ gba àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara o lórí ìfẹ́ àti àtìlẹ́yìn tí wọ́n ṣe fún òun láti ìgbà tóun ti wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, àmọ́ tóun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí, káwọn sì tún máa jọ tẹ̀síwájú láti wọ ọkọ̀ ìpínlẹ̀ Zamfara débùté ògo. Amọ̀dúpẹ́ ọwọ́ àjọ Civil Defence ti tẹ àwọn agbébọn tí wọn kò dín ní 16 pẹ̀lú ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Edo ní ọwọ́ àjọ Civil Defence, the Nigeria Security and Civil Defence Corps, NSCDC, ẹ̀ṣọ́ ara ẹni báyìí ní ààbò ìlú wọn ló ti tẹ àwọn ènìyàn oníṣẹ́ láabi 16 ètí wọ́n ṣe ní àlẹ́ wípé nínú wọn ni wọ́n jẹ́ agbésùmọ̀mí tó tún ṣe ìbọn ta fáwọn oníṣẹ́ láabi tán domi àláfíà ìpínlẹ̀ Kano tán dà á láàmú, nígbà táwọn míín sì tún jẹ́ àwọn tán wakùsà lọ́nà tí ò bófin mu ní agbègbè tó pè ní Ọ̀pẹ́là ní ìpínlẹ̀ Èdó. Nígbà tí ikọ̀ àjọ ara ẹni ó ní ààbò ìlú ọ̀hún tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, níṣe ni wọ́n wá fi páńpẹ́ òfin mú 16 láàrin àwọn ènìyàn náà, tó sì tún já iléeṣẹ́ láabi wọn níbi tó kó ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tí wọ́n kó sí, èyí tó fi ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Sheikh Gumi ti sọ̀rọ̀, ó ní òun nìkan kọ́ ló ń dá àwọn agbésùmọ̀mí àtàwọn báńdíìtì mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ìjọba àtàwọn emir tó fi máwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo gbogbo wọn náà jọ dára wọn mọ̀ délédélé, kì í sóun nìkan o. Sheikh Gumi ló gbìyànjú láti fọ ara rẹ̀ mọ́. Àgbà àfáà ní ilẹ̀ Haúsá lọ́hùn yóò, Sheikh Ahmadu Gumi, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti fọ ara rẹ̀ mọ́ lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́ọ̀máwòrán níbi tí wọ́n ti ṣe ní àlàyé tó ti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ṣe é rí àwọn èèyàn kan pariwo òun káàkiri ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ẹ̀ṣọ́ aláàbò, kódà àwọn emir, wọ́n dá àwọn ènìyàn yìí mọ̀ dáadáa. Kò sí ìjọba tí kò sì mọ̀ wọ́n délédélé, kódà wọ́n mọ orúkọ àti ibi tó ń kálukú wọn tán forí mù sí. Wọ́n kàn dárúkọ òun pé òun ni Ó ń ṣe bẹ́ẹ̀ ṣáájú nítòsí bí ọ̀rọ̀ yìí ó náà ní bí wọ́n ṣe takò tó béèrè sí wípé ẹ̀yin la rí wípé ẹ máa ń lọ inú igbó pẹ̀lú àwọn oníṣẹ́ láabi yìí, tẹ̀síjọ́ máa ń dúnàdúrà lórí tí wọ́n bá fẹ́ àti tí wọ́n bá fẹ́ gbà. Bákan náà lẹ́tí máa ń gbìyànjú láti ṣe ajìjàǹgbara àti agbẹnusọ fáwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ó ṣeé ṣe ó jẹ́ wípé ìjọba ò fẹ́ mọ́ àwọn ènìyàn ọ̀hún ni, torí pé ẹ̀yin dá wọn mọ̀, ẹ sì lè ṣáájú wọn láti mọ ibi tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún wà. Wọn ló bí kí Sheikh Ahmadu Gumi kó wá gbìyànjú àti fún ara rẹ̀ mọ̀ pé ẹ má kó bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́ o, èmi nìkan kọ́ ni mo dá wọn mọ̀, ìjọba mọ̀ wọ́n, àwọn ẹ̀ṣọ́ aláàbò máa ń tẹ̀lé mi lọ síbẹ̀. Bákan náà ni wípé àwọn emir gan wọ́n tún dá wọn mọ̀ nílùú tí àwọn ènìyàn náà tá a bá fi ara àsìkò sí. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ̀fọn anífọ́nà rẹ̀.
Very well, sir. Well, a lot of people have seen you in clips and pictures with this terrorists where you know where they are. We've communicated with them. You've even as far as negotiating with them. So a lot of people believe that since you have this the knowledge about all this, is it that the government does not have the power or the equipment to know where these terrorists are to tackle insecurity?
The government knows every terrorist by name and by location. I don't go alone. I don't go to the terrorists alone. I call the police, I call the security, everybody. I will go to the MES at that place. In fact, when we went to one terrorist, I went with, even with women with me into the bush. When you didn't see it because the camera was not concentrated on it. I don't go alone.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbi báyìí ní ìpínlẹ̀ Kwara, níbi tí ọwọ́ pálábá àwọn oníṣẹ́ láabi tó tún ti ṣẹ́gi ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ làwọn agbébọn gbìyànjú láti padà lọ ṣe ìkọlù nílùú Eruku, ṣùgbọ́n níṣẹ́ ni ọwọ́ pálábá wọn ṣẹ́gi o, ọwọ́ tẹ mẹ́rin, àwọn tó kù sì bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro. Inú ìlú tó jẹ́ Eruku ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara olọ́wọ́ ti bá àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, nínú ètò wọn sì ṣe ní àlàyé wípé àwọn mẹ́fà ó ní wọ́n wá láti ṣe ìkọlù sí ìlú ọ̀hún, ṣùgbọ́n tọ́wọ́ tẹ mẹ́rin. Níṣe ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà ṣiṣẹ́ papọ̀ láti fi páńpẹ́ òfin mú mẹ́rin. Wọ́n ti fi páńpẹ́ òfin mú wọn ká tó ké sí àwọn agbófinró láti fà wọ́n lé wọn lọ́wọ́ fún ìdájọ́ òdodo lórí ìwà ìgbésùmọ̀mí. Bákan náà tí wọ́n ní àwọn méjì tí wọ́n bá ara tán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, níṣẹ́ náà tún lérí wípé àwọn padà bọ̀ láti wá ṣe bẹ́ẹ̀ tún ìkọlù ọ̀hún ṣe lóní tuntun rẹ̀. Níṣẹ́ lójú ọ̀tọ̀, níṣe ni ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wọ ọ̀rọ̀ wọn o, níbi táwọn orílẹ̀-èdè Nàìjíríà ti bú àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn aráàlú tán fún àwọn ènìyàn náà láwọn ọlọ́pàá lọ́wọ́ wípé wọ́n ti ṣe àṣìṣe, níṣẹ́ ló yẹ kán ṣe bẹ́ẹ̀ ṣekú pa wọ́n ló ní wọ́ọ́rọ́wọ́ láì pariwo rẹ̀ síta, torí pé àwọn agbésùnmọ̀mí ọ̀hún láìpẹ́ láì jìnnà wọ́n tún padà fi wọ́n lẹ̀ tí wọ́n tún wá mọ́ yan fanda káàkiri inú ìlú. Ẹ̀yin náà sì rí gbọ́ nínú fọ́nrán tá a ṣe àfihàn níbi táwọn èèyàn ọ̀hún ti sọ wípé àwọn dáwọn ènìyàn náà mọ̀ dáadáa nínú ìlú, tó ṣe wípé wọ́n jọ máa ń ríra wọn ní gbogbo ìgbà, àmọ́ ojú ọ̀tọ̀ làwọn míì fi ṣe nígbà tá sì ní bá ṣe fà wọ́n láwọn agbófinró lọ́wọ́ wọn náà ló sì dáa, torí pé tá bá ṣekú pa wọ́n, ó ṣeé ṣe káwọn agbésùmọ̀mí tó kù kán padà wá tún sọ̀sẹ́ kán wá ránró ju bó ṣe tó àti bí ó ṣe yẹ lọ. Bó ṣe wá lè wù kórí wọn lọ bọ́ tí wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí fi ṣẹnu mi dédé síbi kò ní ẹ̀ ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́bá wa jẹ́ ẹ̀kú àìbínú eré àtayọ̀ látọjọ́ máa fi pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
Ayé ilé ìdílé mọ́ ká sí ìgboro dáadáa. Eléyìí láàrin ká ó máa ń wá sí ìgboro náà. Nǹkan tó ń ṣe fún yàn lóko lágbára gan ni wọ́n lè jẹun sí.
Kí ló ṣe wọ́n? Ló jẹ́ bẹ́ẹ̀.
ALF Yorùbá TV.
Olóyè ají kú. Èjì mọ́ mi kí kú dànù. Ah.
ALF Yorùbá TV.
Àwọn ilé ẹ̀sà táwọn èèyàn tẹ̀lé wọn lẹ́yìn àwọn ilé iṣẹ́ ní fẹ́ báyìí. Wọ́n á fẹ́ o. Àwọn à bọ́dá tó àwọn ilé afẹ́ o. Ẹ bá sàtí fẹ́ kó kú náà kó tẹ̀ kú.
ALF Yorùbá TV.
Àwọn olórí burúkú wọn á kú. Amen, amen. Dé oyè sáà gbà. Ẹhẹ́n, sáà gbà.
ALF Yorùbá TV.